Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ní ìrẹ̀lẹ̀ apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 2. Bí ìgbéraga bá dé, nígbà náà ni ìtìjú dé, ṣùgbọ́n ọgbọ́n wà pẹ̀lú onírẹ̀lẹ̀. Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Pétérù kìíní orí 5, a ó ka ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 5. Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin ìpẹ́ẹ̀rẹ̀, ẹ tẹríba fún àwọn àgbà. Àní gbogbo yín ẹ máa tẹríba fún ara yín, kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín ní aṣọ, nítorí Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tó kẹ́yìn. Nítorí náà, ẹ rẹ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun kí ó lè gbé yín ga ní àkókò. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Tí ìjì bá wà nínú igbó, àwọn igi ńlá tó ga lè di fífà tu. Ṣùgbọ́n ní ìgbà tí ìjì bá tán, koríko ilẹ̀ yóò wà ní ipò rẹ̀ síbẹ̀. Nígbà tí ìjì líle bá jà, koríko yóò tẹríba ní ọ̀nà ibi tí ìjì náà bá fẹ́ sí. Ṣùgbọ́n lẹ́yìn tí ìjì bá fẹ́ tán, yóò padà sí ipò tó wà tẹ́lẹ̀, yóò sì wà bẹ́ẹ̀. Ní ilé ayé, ìjì máa ń jà níwá lẹ́yìn. Nígbà tí ìjì kan bá dé, ọ̀pọ̀ àwọn ènìyàn tó ní ìgbéraga lọ́kàn wọn, tí wọ́n sì rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tó sàn ju ẹnì kejì lọ ni ó sábà máa ń gbé lọ. Nígbà tí àwọn tí a kò mọ̀ mọ̀, oníwà tútù àti ìwà pẹ̀lẹ́ yóò wà, tí wọn yóò sì yin Ọlọ́run tí ìjì bá kọjá. Gbogbo ẹni tó gbéraga nínú Bíbélì ni ìjì ohun kan tàbí èkejì gbé lọ. Nebukadnessari ni ìjì gbé lọ kúrò lórí ìtẹ́ rẹ̀ fún ọdún 7, ó sì jẹ koríko bíi kẹ́tẹ́kẹ́tẹ́ nítorí ó kọ̀ láti ní ìrẹ̀lẹ̀ síbẹ̀. Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 37. Fáráò pàdánù ẹgbẹ́ ọmọ ogun rẹ̀ sínú Òkun Pupa nítorí ó kọ̀ láti fi ọ̀wọ̀ fún Ọlọ́run, ó sì tẹra mọ́ lílépa àwọn ènìyàn Ọlọ́run. Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 28. Ìgbéraga máa ń mú àwọn ènìyàn fi ara wọn sí ipò níbi tí wọn yóò ti tètè parun. Olùfẹ́, ipòkípò gíga yòówù kí o lè dé láyé, ó jẹ́ ìwà ọlọ́gbọ́n fún ọ láti ní ìrẹ̀lẹ̀ síbẹ̀ kí o sì yàgò fún ṣíṣe ìgbéraga. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ fún wa pé ìtìjú máa ń wá pẹ̀lú ìgbéraga, ṣùgbọ́n pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ ní ọgbọ́n. Kò sí ẹni tí ó lè rídìí ọgbọ́n Ọlọ́run pẹ̀lú ọkàn ìgbéraga.
Nígbà tí ènìyàn bá gbéraga, ó ń pè fún ìtìjú láti wá bẹ òun wò ni. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Ìwé Òwe orí 16 ẹsẹ̀ 18. Ọkùnrin onírẹ̀lẹ̀ yóò gbádùn ìpamọ́ àti ìgbéga nítorí ìrẹ̀lẹ̀ máa ń fa ojúrere Ọlọ́run àti ìbùkún Ọlọ́run mọ́ra ni. Ìwé Òwe orí 29 ẹsẹ̀ 43 sọ fún wa pé ìgbéraga ènìyàn ni yóò rẹ̀ ẹ́ sílẹ̀, ṣùgbọ́n onírẹ̀lẹ̀ ọkàn ni yóò gbéga. Ìgbéraga léwu púpọ̀ nítorí ó máa ń jẹ́ kí àwọn ènìyàn ṣìnà. Nígbà tí ó bá yẹ kí wọ́n ṣiṣẹ́ lórí ara wọn láti di ènìyàn tó tún dára sí i, ìgbéraga yóò parọ́ fún wọn pé àwọn ló dára jù. Dípò kí wọ́n wá ìrànlọ́wọ́ láti gba ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ẹlòmíràn, ìgbéraga yóò tàn wọ́n pé wọ́n ti ní tó, wọ́n ti tó tán, pé wọn kò nílò ìrànlọ́wọ́ ẹlòmíràn. Nígbà tí àwọn ènìyàn bá fàyè gba ìgbéraga nínú ọkàn wọn, wọ́n máa ń tilẹ̀kùn ọ̀run mọ́ ara wọn nítorí Ọlọ́run kórìíra agbéraga, ṣùgbọ́n ó ń fi oore fún onírẹ̀lẹ̀. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. Olùfẹ́, kò sí ẹni tí ó lè lọ jìnnà láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run. Tí o bá fẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ohun gbogbo tí ò ń ṣe, fi ìrẹ̀lẹ̀ wọ ara rẹ bí aṣọ kí o má sì gba ìgbéraga láàyè nínú ọkàn rẹ. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti fi ìrẹ̀lẹ̀ wọ ara mi bí ẹ̀wù kí n bá lè máa jẹ oore ọ̀fẹ́ rẹ nígbà gbogbo ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stélì orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.